When someone wants to build his or her house or is having a project, but the person cannot be directly manage the project due to proximity or distance. Let me use, for example, now someone who is abroad. So the person will get contractors, the person will get engineers, and whosoever is going to manage the project would, they will have a written agreement. This is what I want done. This is what will be done. This is this, this is that, and they sign an agreement. The person keeps sending money, right? Now, I don't know if this explanation or video will be liberating anybody or it is going to be speaking directly to the men of God that are enslaving. Now, if that is so, if the two parties sign the agreement, keep sending money, even though at times the person that is building, that is helping to build, who is in charge of the project, there were times that we've heard of such people sending fake videos and pictures and everything. At least they send something, right? To keep the hope of the person that is sending the money alive so that he keeps sending. And most times they send pictures, they do everything, they finish your project, you go back home. You are so happy that you even give the person that is handling the project, you give the person extra money to say, "Thank you for not allowing my money to go to waste." Now, Baba Adeboye, Baba Oyedepo, Kumuyi, all your puppies, the money you encourage people to keep giving God through you people, that there is one mansion in heaven. Maybe they are mortgaging that mansions and people are paying. But please, since God has shown Baba Adeboye his own mansion in heaven, as all of us heard, is it not high time that you followers asked these men to even give you an insight of what your mansions or your face me face you or your one bedroom or your bungalow look like? And to you babas, ẹ̀yin Baba Adeboye, when is the time that you will be ready to show these people what their mansions look like in heaven? At least some of them have been with you for 20, 25 years. Even if somebody is paying mortgage abroad, by 20 years, depending on the agreement, 25 years, you finish paying. Àwọn kan ò tiẹ̀ rántí ijọ́ tí wọ́n ti ń tẹ̀lé yín. What am I saying in essence? Tí èèyàn bá wà nílùú òyìnbó tó fẹ́ kọ́lé sílé, yóò gba contractor tí wọ́n ó jọ sign agreement. Bí wọ́n bá ẹni ẹ bá dẹ̀ ṣe ń fowó ránṣẹ́, wọ́n á máa fi fọ́tò àti fídíò bí project ẹ̀ ṣe ń lọ, wọ́n ó máa fi ránṣẹ́ sí i. Mo wá ń bèrè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń tẹ̀lé àwọn bàbá ẹ̀ tẹ́ ẹ̀ ń da àdákú lówó church, ìjọ wo lẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn pé kán tiẹ̀ fún yín ní fọ́tò àti fídíò bí ilé tẹ̀ ń sanwó ẹ̀, báwo ló ṣe rí? Then ẹ̀yin bàbá Adébóyè, Oyèdépò, Kúmúyì, gbogbo yín lápapọ̀ pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ ti bí, àwọn ọmọ inú ẹ̀mí tẹ́ ẹ ti bí kalẹ̀ tí ò jẹ́ kẹ́yẹ ó ké bí ẹyẹ, eku ò ké bí eku, ọmọ ènìyàn gan ò fọhùn bí ọmọ. Ìjọ wo lẹ fẹ́ fi fọ́tò àti fídíò project tẹ́ ń báwọn èèyàn handle tó lẹ́yìn ni contractor báyìí o, láàrin àwọn èèyàn àtọlọ́hun? Ọlọ́run ni landlord tó ń talẹ̀ fáwọn èèyàn. Ọlọ́run yín ó ń ta ilẹ̀ fáwọn èèyàn, ó ń bá wọn commercial. Ọlọ́run yẹn ti di building contractor, ó ti di building merchant báyìí, ó ti di building area father.
Ẹ̀yin dẹ̀ ni contractor, the middleman between àwọn èèyàn tó ń tẹ̀lé yín pẹ̀lú Ọlọ́run yẹn. Ìjọ́ wo lẹ fẹ́ fi fọ́tò àti fídíò ibi tí project wọn dé? Ìjọ́ wo lẹ fẹ́ fi hàn wọ́n? Ìwọ tó ń dá owó ọmọgàn náà, kì í kú ṣe pé bóyá o ò mọ ohun tó ń ṣe. O mọ ohun tó ń ṣe, ṣùgbọ́n ẹ rò pé ẹ lè ja Ọlọ́run lólè ni. I am telling you in tó bá, and I'm saying it in this video, anybody whatsoever who believes that the money he is giving is for God to bless him or her, you are not worthy to have any child on this planet Earth, because you have just told us that as a parent, if you don't have ₦1 million, you cannot spend ₦1 on your own child. Ẹ deserve láti lọ́mọ. I'm telling you the truth. For you to believe that this Almighty God will wait for your go and calculate your income. Put your income beside what somebody is spending currently in the hospital to be on life support, to do dialysis every week or every 2 weeks. Go and do calculations on how much it will cost to have machine running your pumping your blood instead of the heart. Then you now come back and tell me that you are normal for thinking that you are giving this man money because you want a place in heaven. Sórí yín ti burú ni. Bálùjọ́ni tó ṣe ní pé ká sọ nìyẹn. And I will say this so that it will be two in one video. Gbogbo ẹ̀yin bàbá ẹ̀, all of you that you are collecting money from these people, even most of the people that are giving you, if you remember how many ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, that is what they are using the money to do to you people. Ẹ lọ repent kan lọ́jọ́ tó dé. Bàbá Adébóyè Oyèdépò Kúmúyì, it requires a detailed video to let these people know that you are the ones that have been spending this money to satisfy or to take care of your insatiable appetite for power and worldly things. And ibi tí ẹ̀rù Ọlọ́run bà mí dé, food is one of the most important, the reason why we work. You cannot eat according to how much you have in your account. In fact, the older you are, the lesser the quantity of the food that you can have. At times gan, they compel you to be taking fruit ore, eh? When you get to a certain, you lose appetite for all these things. Irú ilé wo lẹ́yìn yìí tí ó máa ń rú mi lójú bẹ́ẹ̀ ṣe wà choked, tí ẹni tẹ́ ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa park mọ́tò bíi 10 sínú compound yín, wọ́n máa wá sí tarpaulin yẹn, wọ́n máa wọ́ ọ̀mẹ̀, ẹ tún máa ní kàn bò padà. Ṣé ẹ ti ya wèrè ni? Mi ìdẹ̀rí yín bá wí, àwọn tó ń tẹ̀lé yín ni mo rí bá wí, àwọn lọ̀rọ̀ wa máa ta bá jù báyìí. Ìwọ náà mọ̀ fi ṣèbínú, ìwọ náà jókòó rò pé kí ni alágbẹ̀dẹ wa tó ń lu irin lójú kan látọdún yìí, kí ni nǹkan tá a fẹ́ mú jáde bí kò ṣe pé kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ìgbèkùn yìí? Ẹ gbọ́, ṣé yé yín? Ẹ ṣé o. Nonsense.